Ẹ̀yìntà.
Ẹ̀yìntà. Lẹ́yìn ilé ìyá Ìjẹ̀bú. Àǹtí Ramata rí ẹ juwọ́ sáwọn èèyàn.
Ó yẹ kí wọ́n
Ẹ kí wọn pé wọ́n ṣe àná o.
Ẹ ṣe àná o.
Ẹ sọ pé ẹ ṣàdúrà fún ọpọlọ máa fi sápò.
Ọlọ́run á máa pín in sápò o.
Àmín.
Àpòpọ̀ la máa rí o.
Amen.
Ẹ ní ìbànújẹ́ o lágbára Ọlọ́run.
Àmín.
Àmín Jésù.
Ẹ tún ṣàdúrà dáadáa.
Owó yóò ní gbẹ o, sàlẹ̀ pé yóò ní tán bẹ̀.
Àmín. Amen, amen. Wow, ẹ wo àdúgbò tàti ẹ̀kọ́ wa iná is a civilized area. Ẹ wo bá ń gbélé ẹ lọ́kàn, is a civilized area. Àdúgbò sí estate ni o, civilized area as in àdúgbò iye táwọn máa ta lẹ̀ ń bí, iye táwọn máa ta lẹ̀ ń bí tí ò bá tó 20 million.
Bẹ́ẹ̀ ni sá.
Iye táwọn máa ta lẹ̀ ń bí. Now ẹ wá wò, àǹtí, ẹ máa bọ̀. Ẹ àǹtí Ramata, níbo la wà yìí?
Ẹ̀yìn ta.
Ẹ níbo ni bí ta wà yìí? Ilé ta la wà yìí?
Ilé mọ́mì mi.
Ilé mọ́mì yín?
Bẹ́ẹ̀ni.
Ẹ já lọ síbẹ̀ yẹn díẹ̀ díẹ̀. Ilé mọ́mì yín ni?
Bẹ́ẹ̀ni.
Ah, kí lélẹ́yìí? Kí lélẹ́yìí tán mọ́ yìí? Kí ni bíbá yìí?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀rì lélẹ́yìí?
Bẹ́ẹ̀ni mọ́mì.
Bẹ́ẹ̀rì mọ́mì tí wọ́n ń sọ rèé o. Bẹ́ẹ̀rì mọ́mì wọn tán sọ yẹn rèé. Bẹ́ẹ̀rì mọ́mì wọn tán sọ yẹn rèé. Very good, very good. Bẹ́ẹ̀rì mọ́mì. Ẹ ra màmá. Yes, ṣé ẹ mọ̀ wọ́n?
Ẹnì kan náà sọ.
Ṣé ẹ mọ̀ wọ́n? Ṣé ẹ mọ̀ àǹtí Rámọ́tà? Báwo náà ṣe jẹ́ ń bí mà?
Ẹ wá.
Ẹ wá màmá. So ilé ọ̀dọ̀ màmá wọn rèé, ilé yẹn rèé, ilé yẹn rèé. Àǹtí Rámọ́tà, ẹ máa rọra ń bẹ̀ yẹn, máa bọ̀, ẹ máa bọ̀. Ọ igbó gan kó ti kún bẹ̀ díẹ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ilé tó ń sọ yẹn rèé. Mo bá ń gbé wọn, bá ń lift wọn, bá ń lift wọn. Màmá, ẹ pẹ̀lẹ́. Màmá, ẹ súnmọ́ bí. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ṣé ẹ máa ti Rámọ́tà?
Bẹ́ẹ̀ni.
Báwo náà ṣe jẹ́?
Àwọn àti mọ́mì wọn jọ máa ń wá síbà ẹ̀ wá ṣiṣẹ́.
Wọn àti mọ́mọ́ jọ máa ń bá wa ṣe ìyá.
Ìgbà tán ṣẹ̀ bẹ̀rẹ̀ báyìí.
Mọ́mí wọn kọ́ báyìí.
Ó dà pé wọ́n ti ṣàìsí báyìí.
Ó dà bẹ́ẹ̀ àbí wọ́n ti ṣàìsí?
Wọ́n ti ṣe àwọn náà nìyẹn, wọ́n sùn síbẹ̀ nísìnyí.
Ìyá.
Ọlọ́run kó fi kan bá mi kẹ́ gbogbo wọn.
Àmín, àmín. Ẹ ṣé màmá, ẹ ṣé màmá. Yes ma. Ẹ wo àǹtí àbúrò àǹtí Rámọ́tà ní àbúrò wọn, kẹ́kí wọn, ẹ káwọn èèyàn.
Gbogbo lé, ẹ̀ka sàn o, ẹ kújọ́ mẹ́ta, ẹ ṣé gan, ẹ̀dẹ̀kọ́ ànáwọ́ sí wa o, ẹ ṣé gan, mo appreciate, Ọlọ́run á máa bùkún yín o, lágbára Ọlọ́run.
Àmín. Báwo lẹ ṣe jẹ́ sáǹtì Rámọ́tà?
Èmi ni àbílẹ̀ ẹlẹ́ẹ̀kẹta.
Àbílẹ̀ wọn ẹlẹ́ẹ̀kẹta. Ẹ̀mí mímọ́ o. Mo rí bọ̀dá kan bẹ̀ yẹn sìn, bọ̀dá yẹn dà?
Ìyẹn ni last born.
Kọ́ wá, kọ́ wá, kọ́ wá, kọ́ wá.
Òun ló ṣe, òun ló bímọ, ìyàwó ẹ̀ bímọ.
Owó la bí.
Òkè ó níyàwó ẹ̀ bímọ, àbọ̀ ọlọ́mọ tuntun. Ẹ̀ ń kú yóò dà fún yín. Kí lórúkọ yín? Owó làbí. Báwo lẹ jẹ́ sí àǹtí Rámọ́tà?
Ọmọ wọn ni mo jẹ́.
Ọmọ sẹ́yìn àwọn náà bí yín ni?
Ọmọ ni o, bó ṣe ń bímọ, ó ti bí ìtò jù lọ lọ́mọ.
Ẹ̀ ń bẹ̀ tí báwo náà ṣe jẹ́?
Èmi ni last born.
Àwọn ní last born. Àwọn ní bọ̀dá yìí ní last born mọ́mì wọn. Ẹ wo ibi tí wọ́n sin màmá sí nìyẹn lọ́ọ̀kan. Àwọn náà níbí náà. Ẹ wá wo màmá màmá wọn rèé, màmá màmá wọn rèé. Now wọ́n ní eléyìí ní ti màmá màmá wọn. Wọ́n ní eléyìí òní ti màmá wọn. Ńgbà mo bèrè lọ́wọ́ àǹtí pé ṣé kò sí issue family, ẹ báwọn èèyàn sọ̀rọ̀.
Kò sí issue kò sí issue family kankan ní ibí báyìí, so kò dẹ̀ sí problem pé bóyá ọmọ nílẹ̀ àbí nǹkan kan.
Ẹ dúró ti àǹtí.
Even ilẹ̀ yìí ló dé ẹ̀yìn yìí, ló jáde sẹ́yìn yìí, bọ̀ ẹ mọ̀ obìnrin, kò sí nǹkan tóbìnrin fẹ́ ṣe bí ọkùnrin. Wọ́n gé ibẹ̀, kò dẹ̀ sí pátéyàn lè ṣàgbàtọ́ díẹ̀ sílẹ̀.
Ta ló gé?
Àwọn ọmọ onílẹ̀ náà ni, àwọn tajọ jẹ́ family kan náà ni.
Ni wọ́n gé.
So kò dẹ̀ sí irú ìjà ta lè bá wọn jà.
Ó dà, ó dà, ó dà, ó dà. Ṣé tẹ̀wá sọ́nsìn ni pé tán bá ṣí bẹ́ẹ̀ kò sí Ṣé àǹtí Rámọ́tà lè máa dágbé bí ni?
Kò sí wàhálà kankan. Ó máa gbé ìbáyìí pẹ̀lú last born wa.
Ok, pẹ̀lú last born.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ṣé kò wá ṣe pé anybody yọjú àwa family ní ẹnìkan àwọn èèyàn ń gbọ́ ìmọ̀ ẹ̀?
Kò sí èèyàn kan tó lè yọjú pé bóyá òun lòun níbẹ̀ àbí nǹkan kan. Even téèyàn kan bá tẹ̀ fẹ́ yọjú gan, kò ní sí pé nǹkan tá a máa fi lè sin òkú sí orí ẹ̀ tó dẹ̀ pé mọ́mì mi la sin sí bíbáyìí, so kò ní sí nǹkan tí ó máa mú gbogbo yẹn dání.
Àǹtí Rámọ́tà, kí lẹ fẹ́ káwọn èèyàn ó ṣe?
Ní ẹ kọ́ ràn mí lọ́wọ́ ni.
Nípa kíni?
Àyàn pupa àti ilé mi.
Ilé wo?
Ilé mọ́mì mi. Wọ́n lè bá mi kọ́ dáadáa.
Ilé mọ́mì Kọ́ bá yín kọ́ dáadáa kẹ́ ẹ lè máa gbé bẹ́ẹ̀.
Kí a máa jẹyàn méjì papọ̀.
Ẹ́?
Mo ní kí a máa jẹyàn méjì papọ̀.
Àmín. Wọ́n ní kí a máa jẹ, wọ́n ń tẹnumọ́ kínní ẹ̀ látànà pé kí.
Kíyà má jẹyàn méjì papọ̀. Àǹtí Ramota is here. Wọ́n wà ń bí báyìí, wọ́n wà ń bí báyìí. Ẹjá wọlé yẹn, ẹjá wọlé yẹn náà. How many kinní ni?
Three bed, three bed ló wà nù ẹ̀.
Three bed ló wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wo àwọn búlọ́ọ̀kù yìí gan tí wọ́n ti ṣe díẹ̀.
Wọ́n ti pẹ́.
But tán bá ṣán konú ẹ̀ tí wọ́n tààrọ̀ concrete síbẹ̀, ó máa stand àbí?
Bẹ́ẹ̀ ni, ó máa
á stand. Ẹ wò, wọ́n ti gbé dé lintel lóòótọ́, wọ́n ti gbé dé lintel lóòótọ́. Mi ò mọ tí ó parí ẹ̀ o, bẹ̀tọ̀ ńlá ń wò yìí. Ó dà pé yàrá kan lélẹ̀ àbí kí lélẹ̀?
No, pálọ̀ lélẹ̀, yàrá.
Pálọ̀ lélẹ̀. Lọ gbénú ẹ̀ náà, lọ gbénú ẹ̀ náà.
Yàrá méjì ló wà lẹ́yìn.
Ẹ̀bí tí a lè rọ́nà clear. Àǹtí Rámọ́tà, máa bọ̀. Lovers, ọ̀dọ̀ Àǹtí Rámọ́tà la wà. Àti dé, no time to waste time, I'm busy there. Wá ìwọ wá kọjú sílé báyìí, kọjú sílé ni. Bó lè ṣe gbà lẹ́ẹ̀kan náà yé díẹ̀ díẹ̀. Ẹ gbẹ́sẹ̀ sókè mẹ́rin. Àǹtí Rámọ́tà dà? Ok, ṣé yàrá kan lélẹ̀? Yàrá lélẹ̀, pálọ̀ lélẹ̀. Pálọ̀ kò ṣe lé tó lọ fún abẹ yẹn, kò fẹ́ gan.
Yàrá kan lélẹ̀, bedroom gan.
Yàrá lélẹ̀, bedroom wà bẹ̀. Ó yá, kí wà níbẹ̀ yẹn? Kitchen níbẹ̀ yẹn. Ok, ilé ọkọ àǹtí iná ti wá láàárọ̀ àbí ibo lẹ ti wá?
Bẹ́ẹ̀ni, ọ̀dọ̀ ọkọ mi mo ti wá.
Ọ̀dọ̀ ọkọ yín lẹ ti wá?
Gbẹ̀rígbẹ̀ ni mò ń gbé.
Gbẹ̀rígbẹ̀ lẹ́ ń gbé, ọ̀dọ̀ ọkọ yín lẹ ti wá.
Bẹ́ẹ̀ni.
Very good, she is happily married. Ọ̀dọ̀ wọn náà ti wá láàárọ̀ yìí. Wọ́n ní kò ní sí family yẹn kan torí a fẹ́ ya ibi tí wọ́n ná fún àǹtí Ramata nílẹ̀ àbí?
Bẹ́ẹ̀ni.
Wọn náà àwa fẹ́ ya bẹ̀bẹ̀, wọ́n níbẹ̀ yẹn wọnú gan.
Ẹ wò ó, jìnnà gan, in fact.
Ẹ́.
Ibẹ̀ yẹn máa ń busy time to time, kò dẹ̀ ní sí ẹni tó máa lọ máa dúró tí lọ́hùn yẹn.
Níbo ni?
So tí ibẹ̀ yẹn tó bá ń pè nǹkan tí ká ní kò ṣe pé bóyá ká ní pé bí èèyàn tó lè stay pẹ̀lú ẹ̀ wà lọ́hùn sìn, ó sì máa dá even láti lè ṣiṣẹ́.
Kíní wà? Báwo? Báwo nǹkan? Ìyá Ayọ̀.
Ìyẹn alákọ̀ọ́kọ́ ni láti lè máa lọ síbẹ̀ yẹn, because mo rántí ijọ́ kan tí torí igi ni mò ń tà, mo rántí ijọ́ kan tí mo lọ sí Abẹ́òkúta, tí mo lọ wo ọjà, tí mò ń bọ̀, mo wá fẹ́ gbà Ṣàgámù, mo gbà bẹ̀. In fact, 2 olóru ni mo délé. Ní bíbẹ̀ yẹn ṣe máa ń busy. Ibẹ̀ yẹn máa ń busy gan.
Okay, so lovers, wọ́n ibẹ̀ wọ́n appreciate ẹni tí wọ́n fún àǹtí Ramota nílẹ̀.
Yáyọ̀. Báwo?
A fẹ́ ya bẹ̀ẹ̀bẹ̀ tí wọ́n níbẹ̀ wọ́n níbẹ̀ wọ́n níbẹ̀ ọkọ̀ sí bọ́ọ̀ mẹ́.
Kò ṣe é, kò
Wọ́n ní so wọ́n níbẹ̀ yẹn wọnú àfẹ́tìrẹ̀ ẹ̀ka yabẹ̀ láàárọ̀ yìí, wọ́n ní wọnú. So ọ̀dọ̀, ok, so pálọ̀ ilé, yàrá dà?
Kitchen lélẹ̀.
Kitchen dà?
Kitchen lélẹ̀. So yàrá méjì lélẹ̀, yàrá kan ní, yàrá kan ní, bedroom ni ó wà lẹ́gbẹ̀ẹ́.
Ó dà. Gbogbo ohun tó wà ń bí ò lọ fà, it's just a small house. Bóyá jẹ́ small house náà, pépà kọ́ lẹ́yìn ó ná o, owó lẹ́yìn ó ná o, ẹ̀ owó lẹ́yìn bá mú iPhone mi 07054900751. Mo fẹ́ ká pò wọlé já dúró ní pálọ̀ yìí náà. Pálọ̀ tá a dúró sí ẹ rí in the next 2-3 weeks, pálọ̀ tá a dúró sí i nípa orí ọ̀fẹ́ lọ. Àǹtí Rámọ́tà, lẹ́ẹ̀kan sí, ẹ̀sán tẹ́ ẹ fẹ́ káwọn èèyàn gbọ́n tí ẹ fẹ́ gangan.
Ó yẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Fóònù mi dà?
Ẹ sọ̀rọ̀ sókè, ẹ̀sán kọ́ tẹ́tẹ́.
Ó yá, àǹtí Rámọ́tà, lórí bíbá ìkílẹ̀ fẹ́.
Ẹni tó bá ṣe ìrànlọ́wọ́ fún mi, gbogbo èèyàn ló ń gbọ́, gbogbo àgbáyé, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ bá ń kọ́lé mi kémi náà gbébè.
Yọ di mo ń gbọ́ yín, àǹtí Rámọ́tà, ẹni ká bá yín ṣe kí ni?
Kọ́ bá mi kọ́lé mi dáadáa.
Ibo ilé ibo?
Ibi báyìí.
Ibi báyìí?
Bẹ́ẹ̀.
Ẹ fẹ́ kọ́?
Bẹ́ẹ̀.
Ẹ máa gbé bẹ̀?
Bẹ́ẹ̀.
Ṣé ibòmí ò wù yín gbé ni?
Mo
Ibòmí ò wù yín gbé yàtọ̀ sí ibà?
Mo mi lè fi ilé mọ́mì mi sílẹ̀.
Ẹ?
Mi lè fi ilé mọ́mì mi sílẹ̀.
Ẹ lè fi lè mọ́mí yín sílẹ̀. Àǹtí Rámọ́tà, tẹ́ bá tiẹ̀ wá má rí nǹkan, ẹ tẹ́ bá má rí nǹkan, ẹ Ẹ kọjú síwájú, mò ń bá yín sọ̀rọ̀.
Mo máa ń rìn.
Síwájú.
Kí lẹ lẹ́ẹ̀ ṣe?
Mo máa ń rìn.
Ẹ má rí, kí ló dé tẹ̀ fẹ́ má rí? Èmi mà ti bá yín rí ọkọ ẹ fẹ́.
Ẹ ọkọ, ẹ mọ̀ pé mo sọ fún yín pé mo fẹ́ bá yín tọ́
Ẹ à kò tí ì yá mi.
Ẹ fẹ́.
Nígbà tó wá fẹ́ yà, ṣé gbà tó wá pé 70 Ok, kò sí wàhálà.
Mo sì máa lọ London, mo ò tí ì yá. Mo ì máa lọ London.
Ẹ
Mo ìfẹ́ lọ London.
Ní tẹ́ bá lọ London dé lẹ fẹ́ marry?
Ẹ.
Wàhálà, Ọlọ́run àfi ṣe ẹ̀ṣọ́.
Ẹ ti fẹ́ London?
Bẹ́ẹ̀.
Ṣóyá, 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 ṣé ká máa London? Ẹ ṣé ká máa London? Wọ́n ní ibi báyìí ó wu àwọn gan. Wọ́n ní bíbáyìí wọ́n ló wu àwọn gan láti ṣe. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. So lánàá tá a dẹ̀ àná, yesterday was interview mi ti mọ̀ káwọn yẹn máa dáwó gan nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Kílẹ̀ tó mọ́, àwọn yẹn ti dá close to ₦1 million fún Àǹtí Ramota. So ẹ dúpẹ́, ẹ dúpẹ́ lọ́wọ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ dúpẹ́.
Iléeṣẹ́ yóò ní jóná o.
Àmín.
Sàlùpẹ̀ yóò ní gbẹ o.
Àmín.
Ẹ ṣé very much.
Àmín. Ẹ sọ ìbò, ẹ sọ ìbò. Ó yá, thank you.
Thank you very much.
Ẹ sọ lẹ́ẹ̀mẹ́ta ní dáadáa.
Thank you very much.
Ẹ̀hẹ́n.
Iléeṣẹ́ yóò ní jóná o.
Mo lẹ́ sọ lẹ́ẹ̀mẹ́ta ni, ẹ ti sọ láàkọ́.
Ẹ tún tún òyìnbó mi sọ.
I appreciate you.
Mo appreciate you. Thank you very much.
I appreciate you.
I appreciate you.
I love you all.
I love you all.
Thank you so much.
Very much.
Yes. So 07054900751. Wọ́n ti kọ dókè. Òṣìṣẹ́ ìyẹn náà wẹ́rẹ́ di wẹ́rẹ́. Kódà bí òjú ìlú pálọ̀ yìí àti yàrá lórí ọ̀fẹ́ gbé lọ. Ògo ní fọ́lọ́run lókè ọ̀run. Irú èèyàn báyìí, irú àwọn ìṣẹ̀dá báyìí tó bá ti ọkàn wọn jáde nínú àánú Ọlọ́run, tí èèyàn bá lè ṣe, máa ń dára tó pọ̀. Ọlọ́run yóò dẹ̀ san fún yàn, Ọlọ́run yóò dẹ̀ san fún yàn. Obìnrin tí wọ́n dárúkọ ẹ̀ lánàá, kí obìnrin yẹn má bínú, obìnrin Ìyá Báyọ̀.
Ó parọ́.
Ẹ́?
Ó parọ́.
Wọ́n parọ́ pé
Ẹ kọ́ gbé fún mi. Ẹ fídíò.
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry, ẹ má ti Ẹ má worry, ẹ já, ẹ má worry, torí ẹni yẹn bá mi sọ̀rọ̀ lánàá.
She's lying. Kò mọ̀ mí rí, kò rí mi rí o.
Ẹ́?
Kò rí mi rí.
Kò rí rí.
Kò rí mi rí.
Ẹ̀yin tí wọ́n ẹ̀yin tó kàn ń sọ ni pé ẹ̀ ń pẹ́ àǹtí sọ pé mánéjà wọn ni tẹ́lẹ̀.
Ẹ nà ó, in fact, ó dùn mí pé Suzy mi bá ní pé kẹ́kọ̀ọ́ lè tó mo mọ̀ pé ara máa ká Suzy pé ó yẹ kó mo mọ̀ pé ó máa wà pẹ̀lú yín ní online báyìí, ìyẹn Suzy, because bíi pé kó ran lẹ́wọ̀n gan ló ṣe, toró léèyàn kan tó bá wọn parí ẹ̀ ń gbà yẹn pé kó mẹ́nu kúrò, ó ti jẹ àjẹbí.
Ẹ mọ àwọn issue kan wà tó jẹ́ pé nípa orí ọ̀fẹ́ Kristi, èèyàn kàn jẹ́ kó tán. Ká máa tẹ̀síwájú ló dáa. Kò dáa ká tún padà sẹ́yìn nínú ọ̀rọ̀ kankan.
sẹ́yìn.
Mo fẹ́ bẹ arábìnrin yẹn, ẹ àǹtí Ramota tó ń sọ̀rọ̀ lánàá, ṣe mọ̀ condition wọn, wọ́n sọ out of pé bóyá wọn really mọ n tó ṣe. So she's so sorry on her behalf. Mi bẹ ni ẹ kó má bínú. So ìjà ló dé torí dòwe. At least wọ́n ṣàtijọ́ wà pọ̀ rí, wọ́n ti jọ ṣe dáadáa rí. So ìyá Báyọ̀, bí wọ́n ṣe pè wọ́n lánàá, she's kindly sorry. Ó máa dára fún yín. God bless you. Àǹtí Ramota, yálẹ̀ kan sí ní tẹ́ ẹ fẹ́ lórí ilé òyà sọ. Kí ló ṣe yín? Kí ló ṣe yín? Kí ló ṣe? Kí ló fẹ́ sọ?
Ah, inú mi dùn ni.
Ẹ́?
Inú mi dayọ̀ mi kún.
Inú yín dùn, àyọ̀ yín kún?
Yes.
Lọ́nà wo?
Ah, ẹni tí èèyàn bá ṣe lóore, èèyàn máa ń dúpẹ́ oore ni.
Ta ló ṣe yín lóore? Ta ló ṣe yín lóore? Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ta ló ṣe yín lóore?
Ẹ dárúkọ wọn páwọn náà ni.
Máa fáǹtì mi. Ẹ ṣé gan ni, mo dúpẹ́.
Àmín.
Àlùpọ̀ yóò ní gbẹ.
Àmín.
Iléeṣẹ́ yóò ní jóná.
Amen.
Ẹ máa lọ rẹ̀, ẹ máa bọ̀ rẹ̀.
Amen.
Mọ́tò yóò ní jábọ́.
Àmín.
Iléeṣẹ́ yóò ní wọ́ mi lágbára Ọlọ́run.
Àmín.
Tẹ́ bá ti ń wo owó lè kò ní wọ́ mi.
Àmín.
Àlùpọ̀ yóò ní gbẹ.
Àmín.
Ẹ ṣé, mo gbé sí very much.
Thank you very much. Ó yẹ já bẹ̀rẹ̀ donation fún wọn nípa orí ọ̀fẹ́ lọ́hùn. Ẹ̀yin tẹ́ ti promise pé wọ́n máa ti dórí ibi tó ń sọ pé ẹ fẹ́ ṣe nǹkan kan, a wà ń bẹ̀ báyìí. If you want to support, the account number for foundation is right there: 0199131544, 0199131544. Àwa náà a máa monitor ẹ̀. Àwọn tó jẹ́ sister wọn tó jẹ́ mọ̀tọ́mọ́ wa gbọ́ kínní á clear sí wọn so that wọn á lè máa find the round and feedback iye tó máa bá wọn rí. Then bí iṣẹ́ yẹn ṣe ń lọ, bí tó bá wọn aláwọn òṣìṣẹ́ mi báyìí, a máa ẹ̀ẹ́n tá a máa ń ṣe ni pé ẹni tó jára àwọn ẹnjìnà wa, ó máa supervise wọn bọ́n ṣiṣẹ́, bọ́n ṣiṣẹ́. Tó ṣiṣẹ́ bá wà níbí báyìí, wọ́n á ṣiṣẹ́. Kò ní ẹ̀ka ìṣẹ̀ máa kó ìwà látọ̀ yẹn, but ẹnjìnà wa máa ní láti wà níbí láti supervise ní tó fẹ́ ṣe.
Ẹ̀yin tẹ́ fẹ́ support, ó yá, ẹ máa pọ̀ lé 07054900751, 07054900751, 07054900751. Ó yá.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. Iléeṣẹ́ yóò ní jóná, sàlékún yóò ní bẹ́ẹ̀ o.
Ẹ máa tún sọ pé kán túbọ̀ ṣàánú fún yẹn lóò. Sórí ètò lẹ́wà mà.
Hello.
Sórí ètò lẹ́wà. Yes ma, yes ma.
Yeah. Mo ní mo dé sí Naija lánàá.
God bless.
Mo wá ti pé Mr. Ṣẹ́gun yẹn náà pé kọ́ bá mi sọ fún yín pé mo fẹ́ wá rí yín, pé mi ò mọ̀ ìgbà tó máa dà láti.
Ok ma, ẹ mú wa lẹ́kọ̀ọ́ báyìí, a dẹ̀ wà lórí ètò. Ẹ jẹ́ n parí kí n pè é mà. God bless you. A wà lórí ètò báyìí. Yes ma, yes ma.
Yes.
07054900775. Ẹ̀yin tẹ́ fẹ́ pè, tẹ́ bá Àǹtí Rámọ́tà sọ̀rọ̀, tẹ́ fẹ́ ṣe tí Àgbàlá Gabriel ní láti jáde fún ìrànlọ́wọ́ àwọn aláìní tó kù díẹ̀ káàtó fún àwọn tí ipa kún wọn, àwọn tí kì í sọ̀rọ̀. It isn't about celebrity or anything. No, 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 no. Bọ́ọ̀lù ń ṣe ń darí tó má ti wá, bó ṣe wá, bó ṣe ń wá, bó kálẹ̀ lẹ lọ wo videos wa for the past years. Ẹ lọ wo, ẹ ó rí i pé látòrí àwọn tí ò ní nǹkan kan ó pọ̀, abirùn, bẹ́ẹ̀ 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 lọ. So Ọlọ́run kan sọ pé àkókò àwọn tó jẹ́ bíi tó jẹ́ bóyá bí òṣèré nǹkan kan, bóyá àkókò ọ̀pọ̀lọpọ̀ dé, àwọn yẹn dẹ̀ ràn wọ́n lọ́wọ́. Kí wàá ní tiwa láti dá iṣẹ́ ìrànlọ́wọ́ wọn dúró? 07054900751. Ṣọ́npè wọlé. Ẹ yà yà yà, God bless you. Àǹtí Rámọ́tà, ẹ béèrè fún ìrànlọ́wọ́ àwọn fans yín pé ilé tí mò ń sọ rèé o, ẹ bá mi kọ́, ẹ ràn mí lọ́wọ́.
Ẹ jọ̀ọ́ o, ẹ ràn mí lọ́wọ́. Ilé tí mò ń sọ leléyìí o. Ẹ jọ̀ọ́ o, ẹ ràn mí lọ́wọ́ o.
Èwo lẹ ń fi fìlà fún? Ẹ ń fi fìlà
Ó ìfìlà orí mi ni.
Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, lọkọ yín, ọkọ yín wà lọ́nà òun náà ń juwọ́ sí yín pé.
Ní tọkọ mi o.
Ẹ Ọkọ yín kan mọ̀ wà lọ́nà yìí.
Lọkọ.
Ọkọ yín tó fẹ́ gbowó fún yín.
Ah, ó máa lọ́wọ́ fún yín 1 million.
Tó ti wá bàbá àbúrò yín.
Ẹ fẹ́. Ṣé ẹ fẹ́ tó bá fún yín 1 million? Ṣé ẹ fẹ́ tó bá fún yín 1 million? Ẹ
Wọ́n wá fún mi 1 million kó máa lọ nìyẹn.
Tó bá fún yín 1 million kó máa lọ. Ẹ kàn gbowó kó máa lọ. Ah, Àǹtí Rámọ́tà, ìyẹn ṣe díẹ̀ o. Sórí ètò lẹ́wà. Yes sir. Sórí ètò lẹ́wà. Ẹnìkan fún wọn ní ₦20,000.
20,000.
Ah, ẹ ṣé gan ni o.
Yes, ma, orí ètò lẹ́wà ma.
Appreciate yín o, thank you very much.
Ẹ kú ètò sà.
Yes ma, yes ma, yes ma.
Ẹ ṣé o.
Ọlọ́run á máa wọ pẹ̀lú yín.
Àmín, àmín. ₦10,000.
30,000, sir.
Yes ma, ẹ ṣé ma, ẹ ṣé ma.
Ẹ má bínú sà. Nǹkan kan ni mo observe pẹ̀lú ọ̀rọ̀ àti Rámọ́tà yìí.
Ah, time donation la wà sà, ẹ má bínú, ẹ jọ̀ọ́. 07054900 ṣe bá ń gbé ilé yẹn, bá ń gbé ilé yẹn dé ìdí house tán ni. A ní kan fẹ́ fẹ́ àwọn èdè ṣe ti ẹ̀yin èèyàn gẹ́gẹ́ bí tẹ́ máa ń sọ̀rọ̀ ọlọ́gbọ̀n ṣe ẹni ká ṣe wọ́n tà fẹ́ ní kan fẹ́ àwọn èdè.
Ok, Madam Muideen yẹn.
Ó rí bàdà Muyideen lánàá.
Ṣé wọn? Ṣé wọn?
Very good, very good, wow.
Ṣẹlẹ̀ wọn lásán ni.
Wọ́n ṣe.
Okay.
Wọ́n ṣe.
Nígbà kó lọ ṣọ́ọ̀bù.
Kí lè opinion ẹ̀yin lovers? Ṣé kan bá wọn ṣe àbí kan hold on, àbúrò tó ń bá rí kọ́kọ́ fún wọn? What's our opinion? Ẹ pè wọlé báyìí. Kí ni we are here, a kàn ní láti sáré wá because láti next week lọ ṣe mọ̀ ìmúra àjọ̀dún láti tètè ní ká wá. But let's just come this morning so that before 2 sí àti dé Ìbàdàn padà. So kò sí time. Ẹ̀yin tí kí lẹ fẹ́ ká ṣe fún wọn? Ṣé kọ́ dá owó tí owó tó ń bá wọn dá lánàá báyìí?